Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lóṣù kẹrin ọdún 2012, Mario Balotelli, wọ́n fòfin dè é fún bí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta kó mọ̀ sí lórí ọ̀fẹ́ àti kópa pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City nígbà náà. Ẹni pé kí ló fà á? Ó ti gba káàdì jáde kúrò lórí pápá tó pọ̀ púpọ̀ jù, tó ní Gẹ̀ẹ́sì ń pè ní red card. Red card bíi méjì mẹ́ta ni Mario Balotelli ti gbà. Gbà tó ti wá pọ̀ lápọ̀jù, wọ́n ní tọ̀ ìwà kámọ́ fagídí fa wàhálà lórí pápá pẹ̀lú opponent ó ti pọ̀ jù fún Mario Balotelli. Ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ni wọ́n fi dè ńgbà náà wípé kó má ṣe lórí ọ̀fẹ́ àti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City nígbà náà. Ẹni tó jẹ́ olùkọ́ni Man City nígbà náà lọ́hùn-ún, Roberto Mancini, òun náà bá sọ̀rọ̀ débì kan, àmọ́ ńgbà tó fẹ́ gèjìá Mancini, ó ń wòran. Mario Balotelli onínú fùfù. Nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City yìí kan náà, Mario Balotelli tún pitú méje tọ́dẹ̀ ń panu gbóǹbẹ̀ pẹ̀lú àwọn ìwà kòtọ́ tí máa ń wù. Ó tẹ̀ níbi ọjọ́ 2 ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀, Mario Balotelli gbalé ijó lọ. Kò wá lọ sílé ijó onífàájì inú kan o, ilé ijó bíi táwọn ọmọge ti ń jó níwòwò ọmọlúàbí Mario Balotelli tún gbà lọ. Òkìkí Balotelli tún kàn tí ohun tí ò dá lórí ẹ̀ka ayélujára débi wípé àwọn alákòóso ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City ń gbà náà, owó tùlùtùlù ni wọ́n ní kó lọ san gẹ́gẹ́ bí owó ìtanràn, gẹ́gẹ́ bí owó ìtanràn. Mario Balotelli onínú fùfù, ọmọ orílẹ̀-èdè Italy.